Gani Adams ṣépè, wọ́n ká fọ̀sẹ̀ jáde torí ọmọ ọlọ́mọ, àtúbọ̀tán ayé wọn ò lè dára. Ṣẹ̀rojú ayé lóde, OPC Gani Adams ṣépè, wọ́n ká fọ̀sẹ̀ jáde torí ọmọ ọlọ́mọ, àtúbọ̀tán ayé wọn ò lè dára. Alábàáhùn lóògùn kó fi wòran ìdí rẹ̀ o. Ǹjẹ́ abiyamọ lè pé kọ́mọ ó kú? Fúlàní jí wá gbé, wọn ò lè fèsì wọn. Wọ́n gbàgbé pé Ọlọ́run ẹ̀san bẹ́ẹ̀. Ṣẹ̀rojú ayé lóde, OPC Gani Adams ṣépè, wọ́n ká fọ̀sẹ̀ jáde torí ọmọ ọlọ́mọ, àtúbọ̀tán ayé wọn ò lè dára. Ọ̀tá ìran Yorùbá ní Gani Adams, èmi ò rí ààrẹ tó kógun jàlú ẹ̀rí. Mo ṣe bẹ́ẹ̀ rákúrí tó ń gbọ́mọ rẹ̀ ṣépè, wọn ò rántí mọ̀ pé Ọlọ́run ẹ̀san ń bẹ. Ṣẹ̀rojú ayé lóde, OPC Gani Adams ṣépè, wọ́n ká fọ̀sẹ̀ jáde torí ọmọ ọlọ́mọ, àtúbọ̀tán ayé wọn ò lè
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Kábíyèsí rẹ o.
Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ọlọ́ba gbọ́ kí bá
Ẹni tí ń pààrà tìgbà tí ń kọjá lákẹ̀sán.
Ó ní tí ń wà.
Bọ́ bá pò ń ọ̀rá àfin ọba, irọ́ ní ń pa.
Ojú ẹ̀ fọ́ ni.
Ọ̀rọ̀ Yèyé Dára àti Gani Adams ó ti di sọ atayanyan.
Yá bẹ́bẹ́ scatter.
Akọ̀rọ̀ ń lówè ọ̀làrónú.
Ó ti láró.
Alábọ́run ọ̀rọ̀ ń ti wá dẹ̀wò.
Ọlọ́ba mi ń gbọ́.
Síbi Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní.
Bó lọ wí ọjọ́.
Àìsí ẹni kẹta lèèyàn méjì fi ń jàjà kó akátá.
Wọ́n fi ń jàjà para wọn.
Pé ìbùkún ni fún olùlàjà. Torí pé ọmọ Ọlọ́run láàmú pè wọ́n o.
Ọmọ ọ̀gá ògo.
Pé káwọn àgbà òpònú wọ̀nyí ó jèbù rẹ́ awo olùgbẹ́bẹ̀. Ní wọ́n bá sọ̀rọ̀ àwọn di lálùdé òun Abidjan o.
Àṣà láìpẹ́ kan ṣe.
Wọ́n kó ìwo màlúù síta.
Nínú Yorùbá.
Wọ́n mú èpè àtàsánjólẹ̀ lé ọmọ wọn lórí.
Kí ló dé? Ṣé ẹ wáyé o?
Torí pé ẹbọ apẹlẹbọ, àṣàṣì apalásàṣì.
Àwọn àgbà yín nù o.
Bókìtì ọ̀gán bá gbin orí ara rẹ̀ ní jẹ́sí.
Wọ́n ló ti dàgbà yà.
Èèyàn kan ṣoṣo la bú. Ipa èèyàn lọ jáde síta.
Kí ló dé?
Ẹ̀dúró ṣe lóòótọ́ ni wọ́n lóògùn ni.
Ọlọ́run jóògùn lọ.
Wọ́n lóògùn. Fúlàní jí wa gbé.
Wọn ò rí nǹkan ṣe sí.
Wọ́n lóògùn, Fúlàní fi ẹran jẹko.
Àwọn ológun pọmọ.
Wọ́n lóògùn. Wọn ò lè kó ìwo màlúù wọ̀nyí jáde sí Fúlàní àfipábánilòpọ̀. Wọ́n wá kó oògùn jáde kí wọ́n lè bá ẹ̀sẹ̀ sí ayérayé.
Àṣà
Bí wọ́n ti ń dákọ̀ Yèyé Dára ni wọ́n ń fọ̀n pọ̀rí Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó.
Kí ló dé?
Mistake tí wọ́n wá ṣe ni pé wọ́n mọ̀ yàtọ̀ láàrin mi àti Yèyé Dára.
Sáwo.
Wọ́n mọ̀ wípé ọkùnrin yàtọ̀ sí obìnrin.
Yàtọ̀ gédéǹgbé.
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́.
Káàbọ̀ Balógun.
Aráàlú èbó ni Yèyé Dára. Rọ̀yí ìbílẹ̀ lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó.
Pọ́nbélé.
Ọmọ àgbà ni mí. Mo bá gbàjẹ́, mo sì bá gbà mu.
Ọlọ́ba ń gbọ́. Ẹjọ́ jẹ́nu.
Àwọn àgbà wò mí títí tí wọ́n ní mo tó fẹ̀yìntì bá gbà lò.
Ọ̀sẹ̀ freedom.
Bàbá eléyín míyọmíyọ tí ń ṣépè wọn.
Lọ́dọ̀ àwọn àgbà.
Wọn náà dẹ̀gbímọ o. Àtìyá oyébóyé tí ò ní lẹ́yìn. Grandma ló yẹ kó jẹ́ o.
Kí ló dé?
Ọlọ́mọ yóò sì láwọn ọmọ ọmọ.
Ayẹwo wa.
Ó ń ṣépè fún àwa ọmọ ọlọ́mọ.
Ẹ̀sìn ẹbí sí.
Sẹ́ni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni.
Bọ́ọ̀lù ìgbẹ̀yìn rí ó ti rí.
Ẹni ọba lásọrí lórí ìkọ́ kò ní gbà kí tọmọ ẹlòmíràn fàyà.
Àwọn ò tiẹ̀ bá sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ń wá sọra rẹ̀ dirun orí o. Bá a ti ń fa ní tó ń hù jáde lábá ìpàrópọ̀dọ̀ fún inú wa kalẹ̀ wípé ẹjẹ́ àfọ̀rọ̀ làgbà sí bọ́ bá rúni lójú ilẹ̀ lábílẹ̀rì.
Ó dé gbèrè ọ̀tẹ̀. Bá a ti ń Ó ní yọ.
Bọ́mọdé ọ̀bá mọ̀tàmọ́ alọ́dọ̀wọ́ ìyá òun àbí oníkèélà kí bá ní gbọ́rọ̀ la lè fọ̀rọ̀ lọ.
Ẹjẹ́ àbílẹ̀.
Gbóògùn bá jí wọn àfọ̀rọ̀ ẹnu wọn làdó. Gbogbo ọ̀rọ̀ tí ń da kèrèǹgbè odò ni ó tún fún ìbá gbogbo ẹ̀yin ọba aládé, gbogbo ẹ̀yin ìjòyè abàkún lọ́rùn.
Alápò rẹ̀. Tọ́mọ wa. Lálápò kà. Dúdúdú.
Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ọmọ ti fẹ́ sọra rẹ̀ di nǹkan mímọ́ wa lọ́wọ́.
Àgbà yín rèé.
Pè ní wọ́n ń ṣẹ́ fún Yèyé Dára o. Wọ́n ti ẹ̀tún ti wá mú Tẹ̀mí Àkàndá mọ́. Yèyé Dára ọ̀wọ́n kó Gani Adams àtàwọn ìsọmọgbèrè ọ̀wọ́n láàbọ̀. Bí wọ́n ti ń ṣépè ni wọ́n ń pọ̀fọ̀ tí wọ́n ń fi fọ́tò ọmọ ọlọ́mọ sídìí Ògún ṣètùtù ṣẹbọ nítorí ẹnìkan ṣoṣo, obìnrin àtẹ̀yìntọ̀ lásánlàsàn, obìnrin àtẹ̀yìntọ̀ for that matter, ìyá àwọn ọmọ kan, ìyàwó lọ́ọ̀dì ọkọ kan. Gbogbo àwọn tí ń pọ̀fọ̀ tí ń ṣépè wọ̀nyí ni wọ́n níyàwó ńlẹ̀ o. Majority wọn ló sì bímọ obìnrin. Ẹ̀ ń bọ́mọ yín bá sọ̀rọ̀ sí yàn kí wọ́n bẹ̀gùn fún lóko, ọmọ dàbí ogun lálùdí àtàbíjà wàràmọ́ ní. Àní wọ́n torí Yèyé Dára gbẹ́bọ lọ oríta nílé ayé ilé rán síbẹ̀ni tí ó ṣe nǹkan tòfò kéèké sẹ́yìn kùlé. Àjẹ́ pé Ganiu Ìgè Àdùbí Adams ó ní nǹkan kọ̀kọ̀ tí ò ṣeé gbé fáyé rínu. Bí ò bá rí bẹ́ẹ̀, kò yẹ kó le tó bó ṣe lè. Ọ wò ó, gbìnrin ò gbìnrin, ó ṣe débi ṣòkòtò bá bẹ́ẹ̀ lọ́wọ́. Kí la wí tá a wí rí? Kí la sọ tá a sọ rí? Ó ṣe wá di tí wọ́n fi kó wà ní kiri. Ààrẹ Ọ̀nà Kakanfò ń roko ìparun. Kọ̀mọ̀kórè máàsì ló ń ti fẹ́ jábọ́, kọ̀mọ̀kórè máàsì ló ń ti fẹ́ já tilẹ̀. Ó gbà pé òun léèyàn lẹ́yìn, kò rántí Ọlọ́run, ọba tó dálé ayé tọ́jọ́ dá gbogbo wa, ọba tí kì í ṣègbè lẹ́yìn òṣìkà. Aṣọ tiẹ̀ lọ́mọ lẹ́yìn bí yẹndẹyẹndẹ, kí lọ́ wá dé tí wọ́n pọ̀ bí iná gún tí wọn ò sì ní ìwúlò kankan? Kò sáǹfààní kankan nínú apọ̀mọ́ mèrò. Àṣẹ lóògùn, àṣẹ lè gbẹ́bọ, àṣẹ lè pọ̀fọ̀, àṣẹ lè pàyájọ́, àṣẹ mètùtù ṣe. Ajẹ́ pé ìkà ọ̀tá ìran Yorùbá ni yín o. Fúlàní ń jí wa kó, wọ́n gba ránsọ̀mù lọ́wọ́ wa. Ẹ gbọ̀ngàn nítorí tiwọn, ẹ lè kó oògùn wọ̀nyí kọ́rùn kẹ wọnú gbó tì wọ́n. Wọ́n fipá báwọn obìnrin wá lò pọ̀. Ẹ lè sóògùn kí wọ́n máa kọ bí àkùkọ. Wọ́n fi ẹran jẹko, wọn ò jẹ́ káwọn àgbẹ̀ wa ó lè dóko. Ẹ sì lè yánlẹ̀ kí Fúlàní tó ń ti màálù rẹ̀ ó kú dànù. Ẹ wá kó jagba jantist wọ̀nyí jáde, àwọn àkísà, àwọn costume, àwọn props wọ̀nyí jáde nítorí àwọ̀ ọmọ ọlọ́mọ. Iná ní ojú ẹ̀yìn àti costume àti props tẹ́ ẹ kó kalẹ̀, ẹ ṣèṣì tẹ́ fi jáde láyé ni. Àyàfi tẹ́ ẹ bá lè pa Yèyé Dára láàrin ọjọ́ 7, àyàfi tẹ́ ẹ bá lè ní Kẹ́mi Àkàndá ó kú láàrin ọjọ́ 7, after 7 days. Bàbá ti kú, ẹ̀sìn sí yín. Alábàáwọn yín lóògùn kò fi wòrán díẹ̀. Ẹ̀yin ìbá lóògùn, ayé yín ìbá má dùn, because n ò rí èèyàn gidi nínú ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ. Ayé yín ti jóná, ẹ̀ ní future kankan. Ẹ̀yin ìbá lọ́jọ́ iwájú ni ìbá ti mọ̀ mọ̀ wípé tí gbogbo wa là ń jà fún, pé boko dùn bí ìgbẹ́ni lórí, àti pé ìrọ̀rùn gini ìrọ̀rùn ẹyẹ. Àfáà tó níyàn ó mú ọmọ rẹ̀ ò ní jẹ tíra mélòó sì dùn tó di òrójú. Kò síbi tá ti rọmọ tálákà tí ó ròde ẹmu. Ẹ̀ ń pọ̀fọ̀, ẹ̀ ń ṣépè fún fọ́tò ọmọ ọlọ́mọ. Ẹnu ròyìn ni bọ́ bá sọ̀rọ̀, ẹ̀yin ò lẹ́nu àti sọ ti yín padà. Gba Gani ọ̀sẹ̀ sí, ó tó gbé ọ̀rọ̀ lọ ilé ẹjọ́. Ó ń jowú Sunday Igboho torí pálákàrà rẹ̀ ọ̀fẹ́ kẹ́rìnkejì ó dé. Gbogbo ohun tí bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, kọ́sàmọ́ gbawájú rẹ̀ kọjá. Etí rẹ̀ fọ́, inú rẹ̀ bu òróòrùn sá. Ìtìjú lọ gbà padà bọ̀ ní gbogbo ibi tó bá lọ, àyàfi bí ò bá sọ́lọ́run ta láti ìbúrí o nínú àwọn aṣíwájú àtàwọn tí ń bẹ nípò gíga. Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, wọ́n ti bú bàbá bú bàbá, Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn, Aláké, Àwùjalẹ̀, Bọ́lá Tinubu, Ọ̀ṣínbàjò, Lai Muhammed, Babangida, Ọbásanjọ́, Buhari. Ta nínú wọn ni wọn ò tí ì sọ̀rọ̀ sí lọ́nà kan àbí kejì? Wáì tí wọn ò fèsì, àbáwọn ò lówó ẹbọn ńlé? Wáì tí wọn ò lépa gbogbo ẹni ó sọ̀rọ̀ sí wọn? Ọmọ sí o, ọmọ sí o, ìwọ àgbàtà lọ́kàn ó ní ẹni tí òun bá bá ń lé. Gani ò sí ń lé níjọ́ tí wọ́n ń pín ipò àgbà. Kábíyèsí o, alówó lódù bí èyèrè, ọmọ àjọwó yọkọ lẹ́nu, abikùn tọ̀tọ̀ lẹ́yìn. Ikú bàbá yèyé, Ọláìwọlá ọba Lámídì Adéyẹmọ ẹlẹ́ẹ̀kẹta, Aláàfin gbogbo ilé Ọ̀yọ́ délé dóko, Ààrẹ Ọ̀nà Kakanfò, tẹ́ ẹ fún Gani, ibi lẹ fi ṣe fún wa ṣe lọ́dà bí òrùka wúrà nímú ẹlẹ́dẹ̀. Gani ọ̀mọ́ lò ẹgbóyè náà kó lọ́wọ́ rẹ̀. Olórí ogun tí ń sẹ̀ kéébú kò tọ́ láti jọ lórí ogun. Ọ̀rọ̀ ń kó tìjú báyẹn kí wọ́n fi ní joyè àwòdì kó má lè gbádìí ẹ. Ogun ti dó tilẹ̀ Yorùbá. Ààrẹ tiwa ń fọ́ ní ká lásán, ọ̀kẹ́tẹ̀ ń fẹ̀sí kọ̀bì, oúnjẹ ayé ọlọ́ba, ayé fàmílétè kí n tutọ́ òótọ́. Ó lérò lẹ́yìn rẹpẹtẹ, òkú ọkọ̀ abèrò lẹ́yìn ni, torí kò sáǹfààní kankan nínú.
Pọ̀ mọ́ mèrò.
Abẹ́rí.
Ẹ̀yin ẹwòrú akíndanidání òpònú tí ń ṣépè yìí.
Multitude lásán.
Ẹ wò yín náà, atókùmọ̀kú.
Amọ̀nà.
Amọ̀nà ọ̀run mẹ́rì.
Amọ̀bìbí.
Grandfather àwọn èèyàn kan nìyí o.
Abẹ́rí.
Ṣé báwọn èèyàn kan bá ṣerú èyí fọmọ tó bí, ṣé yóò dùn mẹ́lẹ́dàá rẹ̀ nú?
Tó bá tiẹ̀ bímọ.
Ìfọ̀rọ̀rọ̀ ẹni wo ni bí afálàsọ òbúra kan ṣoṣo, ta ni ó fi ṣe tutù?
Káàbọ̀ Àkàndá.
Ó ní ẹ̀yin náà fi rora yín wò.
Tó bá jẹ́ yín kọ́.
Ẹni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni.
I wonder.
Ẹni ọba aláṣọ lórí ẹ̀kọ́ kò ní fẹ́ kí tọmọ ẹlòmíì ó fàya. Èwo ni ká máa wá di ajá sí kankan ká fi kù mọ̀ pé sí níwájú orí ọmọ ẹni?
Kí la gbé Kí ló dé?
Irú wọn ní yọ̀dà pàgbé.
Àwọn ní- Báwo?
Ókè o. Ta ni yóò wá yìnyín gbé ntẹ́ ṣeun lọ́dà?
Gbé ntẹ́ ṣe dá.
Ìwo nínú àwọn abiyamọ ló máa gbóṣùbà káre láì fún yín, irrespective of ohun yòówù kí Yèyé Dára ìbáṣe? Ẹ̀yin àgbààgbà Yorùbá sì mọ́wọ́ lẹ́rán ẹ̀wé kankan. Ìjì tí yọjà tí yọ gbọmọ ó dó lẹ́yìn ilẹ̀kùn. Wọ́n lọ yẹ kí baálé ilé ọta jí. Ṣe bí àwọn àgbà ta nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ń ṣépè fọmọ ọlọ́mọ yìí. Ọwọ́ ayẹkẹ́yìn ọfọ́ká tó mọ ṣáájú bí o. Ẹ̀yin tó fọ́ kì í ṣe kójọ mọ́. Òjò ń payọ̀, inú òrí ń dùn. Orí ọmọ pòrùn ò ní pẹ́ dé. Àdá Gani ń wọlé ara rẹ̀. Ó ní mò ń bà kọ́ jẹ́ ṣe bíbí àdá bá fàkọ́yà tán, àdá sì gbélé ọgbọ́n gangan. OPC ọ̀kọ́jú agbára sí ọ̀tá ìran Yorùbá tí wọ́n ń fòkùn bójú ṣe ilẹ̀ Yorùbá ní sùtá. Ọmọ Yorùbá ni wọ́n ń ran gan tí wọ́n ń lè pọnpọ́n sí bí okó ẹ̀sìn. Ọ̀nbọ̀ ọ̀nbọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ láyé àtijọ́ ni o. Gbogbo ara ni wọ́n mú tó lọ́tẹ̀ yìí o. Làpálàpá ní bẹ̀rẹ̀ tán mọ́ náà. Ẹni ọba nífo lẹ́yìn kó kíyèsí kó tó di pé yóò máa ràn bí òrùn. Àwọn baálé ilẹ̀ Yorùbá ń sùn, wọ́n ń falala. Àwọn àgbààgbà mú mímúrawé ńlọ́kù nílẹ̀ yìí. Àwọn àgbà tí ò tó létòlú, àwọn àgbà alájẹbánu, àwọn amúmímúrawé, olórí burúkú àgbà àyà tí ń fọ̀sán tọ̀ ẹ́ lé, oníṣẹ́ ìjì òkú tí ń fẹsẹ̀ rògbòrò lálùpọ̀n, àwọn àgbà onífun gégùn bíi tẹ́jù, àwọn àgbà onímàrímàjẹ, níbi òkèlè ó ti pọ́n lórí làwọn ń wá ká. Alákàrà wọn ò sì fẹ́ kẹlòmíì ó gbépo kaná. Ògo kọ́bọ̀ ò sì sí lára wọn mọ́. Fagídí lògbà ní Gani Adams, agídí lókù tí wọ́n fi ń jayé o. Ògidì aṣọ funfun bíi Ọlọ́bàtálá, ẹnu pọ̀ ju tí wọ́n ní lágbárí lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́, ẹlẹ́jọ́ bí ẹyẹ ọ̀pẹ́ rẹ̀, àròyé ẹ̀gà tí kì í pagi ọdán, òní kọ́kọ́ rí ewu tí ń bọ̀ tí ń fẹsẹ̀ fẹ́. Yóò pè yín pé ewu ń bẹ ní abìkan o, ṣùgbọ́n kò ní débẹ̀, kò ní gbìyànjú àti dín wàhálà òun kù. Yóò kẹ̀tẹ̀ǹfẹ̀ sí kọ́bì máa wá retí gómìnà ìpínlẹ̀ yín láti wá gbé owó fún òun. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ní security ilẹ̀ Yorùbá lọ́dọ̀ tiwọn. Ọmọ Adéyẹmọ bá ó de láì béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Bó ṣe lọ Kìṣí lórí ló gàngàn, inú Gani òdùn. Ó rò ó wípé kí ni ṣe Sunday Igboho gan níbi tó yẹ kówó gidi ó ti jáde, ó ti bọ̀nà jẹ́ òun jẹ́ níbi tó gbé yẹ kó òun ó buta. Ológo sá kìí sun alẹ́, ìyàwó ẹ̀ kìí sun tọ̀sán, òsàlẹ̀ wọn ò sì fààyè gbalẹ̀ yíyàn. Bọ́ọ̀ ni wọ́n sì wá dọlọ́mọ nígbà tí ètò àìbò ilẹ̀ Yorùbá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mẹ́hẹ̀, tí ìjínigbé ń gbilẹ̀, tí ìfipábánilò pọ̀npọ̀ sí lójoojúmọ́. Gbogbo wa là ń ké sí Gani Ìgè Àdùbí Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, pé oyè tí wọ́n fi ọ́ jẹ́ o, oyè olórí ogun ni ó wòlú títí ìlú ò fi bàjẹ́ tán ni. Àbí ńgbà wọn bá fi ní jóyè àwòdì tí ò lè gbọ́rọ̀ mọ́ díẹ̀. Bá a ṣe ń pariwo ni Sunday Igboho ń pariwo pé bí bàbá wọn Gani Adams bá ti síwájú, àwọn tẹ̀lé. Ṣé kò sẹ́ni tó lóye Sunday Igboho lè pè ní bàbá? Àwọn ọ̀wẹ̀wì ìgbéraga bíi ti bọ̀dá rigidi àkókò, akápárù bíi apá alákàn, ó joyè Ọ̀yọ́, ó sọra rẹ̀ dígbàkejì Olódùmarè. Á ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó kì í lọ sógun o, oyè ìdánilọ́lá ló ń jẹ. Ohun ọ̀kan gbọ́dọ̀ gbẹ́nu ìlú pẹ̀lú Aláàfin, òun ò sì gbọ́dọ̀ tẹríba fún ọba aládé kankan mọ́, torí pé oyè ń ju oyè ọba lọ. Oyè ìdálọ́lá lọ jẹ́, ó sì tún fèèyàn joyè. Ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò, Balógun Ààrẹ Ọ̀nà Kakanfò, ìyálóde àti bàbá ẹ̀ lọ. Ó tún fi eléyìí náà pawó rẹpẹtẹ. Ibo nìwọ àtàwọn ìjòyè rẹ ti ń pàdé? Ẹnìṣẹ́ tí wọ́n ń bá ọ ṣe, iṣẹ́ kí ló ń ṣe? Okòòwò ìwo lọ dá sílẹ̀? Ìlú òkè òkun káàkiri ló ti ń tax wọn, oní £50, oní $100 bí wọ́n ti ń dá fún ọ lóṣooṣù náà. Ìwọ ń ságun, èmi ń ságun, ta ló fẹ́ jagun òun lájàyè? Gbogbo.
Àwọn akẹ́dẹ̀dẹ̀rìn tó kójọ wọ̀nyí, ẹ̀tẹ̀ wọn fi ilẹ̀ palàpalàpà, dẹ̀dẹ̀ òrẹ̀ ni wọ́n.
Àwọn òrókù lọ. Ọ̀pọ̀ ń bọ̀ bọ̀ bọ̀.
Oyin sọ adùnnù, ó dẹni yẹ̀yẹ́.
Káàsà.
Abẹ́gbẹ́ OPC tó ní àpọ́nlé lára tẹ́lẹ̀, àwọn náà kọ́ ni wọ́n ti wá di rádaràda yìí. Pẹ̀lú èyí, OPC ti sọ adùn wọn nù.
Wọ́n ti jù nù.
Ẹ ti di ẹni ẹ̀sín, ẹni yẹ̀yẹ́ ayérayé.
Wọ́n ti gbá sọ̀jà. Àmìnà káàkiri.
Máa wo àwọn àgbàlagbà tí ò ní làákàyè, àwọn àgbà tí ò ní yèénú, amúmimùràwé aláìlérò àti àwọn ọ̀dọ́ tí ọ̀lọ́jọ́ ọ̀la.
Máa wà Lákùnbò.
Torí ẹnìkan ni wọ́n ṣe pàtẹ́ bọ́. Ẹ̀rá wọn tí wọ́n pera wọn ní tòǹdó, àwọn náà mọ̀ kóra wọn jọ bí ọmọ náà gún.
Àwọn náà
Máa wo bàbá olójú jíjóná, eléyín kíkámì, eléyín mẹ́yọmẹyọ, àtìyá tí ò ní lẹ́yìn. Torí Yèyé Dára kọ́, torí Àkàndá ọ̀rọ̀ Awíkonko kọ́, torí ọmọ yín ni.
Ọlọ́ba ń gbọ́.
Bọ́ bá jẹ́ tèmi Àkàndá àti Yèyé Dára, mẹ́ta dà sẹ́yìn di ẹni ẹlẹ́rù ní ó padà ro nǹkan ẹ̀, kò sì ní rẹ́ni sọ tí bèrè láì fọ́n fèrè.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ máa ṣe o. Ọlọ́ba ń
Oko tá a sọ mọ́ pẹ̀lọ́pẹ́ sọ mọ́ ni.
Ẹ mú bọ̀, kó bọ̀.
Gani Abiodun Ige Àdùbí Adams, mo níṣẹ́ kí ló ń ṣe?
Káńká òfò.
Because iṣẹ́ ìsìn nìtọ́jú, owó iṣẹ́ ń ní béèrè.
Káńká òṣì.
Adíá fún Akínbọ̀dé ọmọ Adẹ̀bìtì sọ́là.
Káàbọ̀ Àkàndá.
Iṣẹ́ níṣẹ́ jẹ́, èèyàn ní sẹ́gìtà, èèyàn ní pọn mítà, èèyàn lọ́rùn mìlà. Mo fẹlẹ́gẹ́dẹ́ títà sọ̀rọ̀, wọ́n tiẹ̀ ní àmọ́ ti ju iṣẹ́ wa.
Kí iṣẹ́
Ó gúnrégé kò gúnrégé, ọ̀dánmọ́rán kò dánmọ́rán, bí àṣírí bá ti ń bò, táàsì tọrọ jẹ, ọpẹ́ lọ yẹ Ọlọ́run.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Nání nání. Ọmọ ẹni là Bẹ́ẹ̀ni, Àkàndá.
Àbíṣẹ́ lọ́dún olókun, àbówó tí wọ́n bá ń dá jọ fún màlúù tẹ fẹ́ rì mórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá tẹ́ fi ń gbé wa mọ́ra. Ebi màlúù ní ń pa yín, sílẹ̀ fẹ́ jà sùn, ẹ wá kóra yín jọ bí ọmọ yàsín, ẹ̀ ń ṣépè fọ́mọ ọlọ́mọ, ẹ fẹ́ kí wọ́n sọ̀rọ̀ sáré ọ̀nà Kakanfò. Ẹ pé kó rí bọ́ oyè fún Aláàfin padà, pé ẹrù tẹ́ gbélé mi lórí o, ọrùn ń wọ̀ mí, ń ò lè gbé. Kẹ́nìdí tá a fi ń pariwo gómìnà, pariwo ààrẹ, pariwo alága ìjọba ìbílẹ̀, pariwo sẹ́nẹ́tọ̀, ṣebí torí ipa yàn wọ́n sípò, wọn ò sì sojúṣe wọn fún wa ní. Bẹ́bìtì ọ̀bá peku, ó yẹ kó dẹ́yìn padà náà ó. Bọ́ ọba sì dúró gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, tó jẹ́ pé sitting room ẹnìkan ni wọ́n ti ń jagun, tọ́mọ kẹmòfò sọ̀rọ̀, bí BBC Yorùbá bá ti ń gbé ọgẹ sí áyán, ẹnikẹ́ni tí bá ti ń rí ara rẹ̀ tàbí wora rẹ̀ jó bọ́ ti máa lọ, ìjọ náà lásọ yìí kákò lára olúwa rẹ̀. My dear brother, Olóyè Sunday Igboho ló lè pè ọ́ ní bàbá o, òótọ́ èmi bí o, age bracket ìjọ ní gbogbo wa. Ọkàn jẹ́ pé ọ̀wọ̀ díẹ̀ díẹ̀ lára ń fẹ́rin, bọ̀tì bọ̀tì àìmọye ìgbà láti kó bèbò ọ̀sà. Ewúrẹ́ wa ò sọ pé òun ọ̀sọ́mọ ìyá àgùntàn, ìwọ ló ní òsí dódó nínú ọmọ ìyá rẹ. Kí ló fẹ́ gẹ̀ẹ́nì nínú èpè tí ẹ̀ ń ṣẹ́ fún ẹni ẹlẹ́ni? Àbí kí n béèrè wípé kí ló ti gẹ̀ẹ́nì? Ìjà tó bẹ̀rẹ̀ yìí, ńbo ni yọ yọrí sí? Ta ló máa win, ta ló máa lose? Ìwọ ni àbí Yèyé Dára, àbí Àkàndá ọ̀rọ̀ Awíkonko? Tóró ti tẹsẹ̀ bomi ẹ̀ yìí, ò gbọ́dọ̀ ké òtútù, èmi ò sìn ọ́ to the last stage. Bákan náà ni Yèyé Dára, she has anything to lose. Bákan náà lèmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, kí lẹ fẹ́ fèpè wọ̀nyí ṣe o? Ẹni kó kú àbí sẹ́yìn lẹ dáa? Bọ́ bá kú, èwo lẹ fẹ́ rí jẹ nínú ogún ẹ̀? Ọmọ ṣe o, ọmọ ṣe o. Àgbàtà lọ́kàn ó ní ẹni tí òun bá bá ń lé ọ̀pàdé àgbà lọ́nà ní daddy, ẹ jọ̀wọ́ ẹ kọ́ mi lọ́gbọ́n. Bó bá jágọ̀ lọ́ bá dàgbà ńkọ́? Nbí tí èèyàn bá ní ni yóò fi tọrẹ. Bó bá jẹ́ ti Ọ̀yọ́, àní problem pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n bó bá jẹ́ ti gbogbo ilẹ̀ Yorùbá, ó yẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀pọ̀ ju ọgbọ́n orí rẹ̀ lọ. Gbogbo ògùn ilé ayérayé yín, ṣé bóun náà lẹ ti kó kalẹ̀ o nítorí ẹnìkan ṣoṣo, àbí ká pé torí èèyàn méjì, àbí ká pé torí èèyàn mẹ́ta, nítorí pé ó sọ̀rọ̀ ńlẹ̀ wá gbálé tẹ gbọ́nà jọ, ẹ̀ kó èpè jọ nítorí Fúlàní tí ń fi ẹran jẹko, ẹ̀ képè jọ nítorí Fúlàní tí ń fẹ̀mí ṣòfò. Olórí burúkú yín ò lóògùn tẹ́ lè fi wọ́n lẹ̀ kí gbogbo Fúlàní tí ń bẹ nínú igbó wa kí wọ́n máa kú tàbí kí wọ́n máa sá lọ. Ẹ̀ lóògùn tẹ́ fi lè wọnú igbó tẹ̀lé wọn. Lórí ọ̀rọ̀ wàkílù ìjọsí, ṣe bí wọ́n arrest OPC, mo ebi Sunday Igboho náà lọ́gbà wọn kalẹ̀. Olórí burúkú yín ò lóògùn táwọn Fúlàní lè fi máa bára wọn jà. Ẹ wá kó jàǹká àwọjọ, ẹ̀ ń ṣe drama. Tí Yèyé Dára ò bá ti wá kú.
Tàbí Àkàndá ọ̀rọ̀ Awíkonko láàrin ọjọ́ 7 ẹ̀sìn báyìí o, kò sí o, àdánù wọlé yín. Ẹni kómi ara àtẹ̀jẹ́ ara rẹ̀ ó ṣiṣẹ́ lòdì sí èyí tí Ọlọ́run dá síbẹ̀ tàbí tọ̀dọ̀ yín. Ẹ mọ̀ pómi àtẹ̀jẹ́ ara yín ló ṣiṣẹ́ lòdì sí ni. Kíní kan ti kó sí ní medulla oblongata ní ọ̀jẹ́ kẹ́ níyì númọ̀, ní ọ̀jẹ́ kẹ́ mọ̀ tẹ́ ń ṣe ìdínú tẹ́ ẹ fi ronú tẹ́ ẹ fi kóra yín jọ nítorí èèyàn méjì péré. Ẹni ọba lóògùn gidi kì í gbé sórí social media, ẹni ọba ní kàkéfì ká hàn akérèfínú sọ̀rọ̀ náà ni wọ́n ń perú wọn kẹ́yìn ó lè bá a ṣiṣẹ́ lọ́jọ́ kẹ́ ẹ gbé sáyé lọ́lọ́run ọba bá mú yín o ńlá bá fira yín kọ́ yín lọ́rùn. Bá a bá ti wá kú ayé yín tapa òbí àgbàdo. Àkàndá la bá fi Yèyé Dára kọ́ Gani Adams lọ́rùn, ó sì bọ́ lọ́kọ, ó sì bímọ, ọlẹ́bí ó níyàn. Gbogbo ọmọ ọkọ Yorùbá ìní ń fojú àtọkàn bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ. Ẹ̀yin ará Èkìtì, ẹ̀yin Ìjẹ̀ṣà, ẹ̀yin Ifẹ̀, ẹ̀yin Ọ̀yọ́, àwọn ọmọ yín ni wọ́n ń bá wí wọ̀nyí o. Ganiu Abiodun Ìgè Àdùbí Adams, aláàtàn rẹ̀ ò ti ṣèkéde gógó yìí. Kò sẹ́ni tó force ẹ láti sọ̀rọ̀ nípa Yorùbá Nation. You are very entitled to your opinion and decision. Ṣùgbọ́n jẹ́ kíran Yorùbá ó dá o mọ̀, àwa mọ̀ ọ́ dáadáa. Restructuring lónìí, olóṣèlú tó bá ti gbówó wá lọ́la, torí wípé iye ọmọ ẹgbẹ́ OPC tí ń bẹ lábẹ́rẹ́ ló fi promise wọn, ó gbowó ayé wọn dà sápò, ò ní fún wọn ní ìpín kankan. Ń bó ṣe bẹ́ẹ̀ láyé Goodluck Jonathan, tíjọba kówó rọ̀gùnrọ̀gùn fún ọ fẹ́gbẹ́ OPC pé kẹ́ ẹ mọ́ báwọn sọ pipeline jọ fáwọn ọmọ ọlọ́mọ lówó ọ̀yà wọn, tólúwa sì lóògùn aláàrú ọ̀gbọ́dọ̀ gbẹ ṣègbè ń tọ́ fún ẹgbẹ́ OPC sí wẹ́wẹ́ nù. Aṣíwájú tó bá ti fẹ́ràn owó jù yọ ṣẹ̀sìn ni. Kì í ṣe pé Gani Adams kórìíra Tinubu, ó fẹ́ kí Tinubu pe òun specially kó wá gbé owó tó lórúkọ fún òun, kó wọ́n wá kéde àtìlẹ́yìn fún Bọ́lá Ahmed. Ibi tí Gani ọ̀bá ti lè rówó kò ní rí bẹ́ẹ̀. Fi Yèyé Dára lọ́rùn sílẹ̀ kó o tó kó sómi. Ẹ wá rí ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ, tẹ́ ẹ̀ ń àyájọ́ léra yín lórí. Àìmọ̀sẹ́kọ̀ ọmọrogùn ńlọ́jẹ́ kọ́ ọmọrogùn torí bomi gbóná. Àtẹ̀wé àtàgbà kì í péjọ jẹ̀ fún òkété. Bẹ́ẹ̀ bá délé kẹ́ ẹ ṣiṣẹ́, lóko kẹ́ ẹ ṣiṣẹ́, nínú ìlú lọ́nà àjò, ṣiṣẹ́ ṣiṣẹ́ ní tiyín lọ́jọ́ gbogbo. Ṣèbí ló mẹ́wúrẹ́ tí fi sọkọ̀ ìyá ẹ̀ orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bèé kúlé. Àgánràndìrẹ olóko nísinmi dáadáa nígbẹ̀yìn orí òṣùpá, òfò nígbẹ̀yìn ilé ahoro. Gbogbo ẹ̀yin tẹ́ kóra yín jọ wọ̀nyí nítorí Yèyé Dára, nítorí Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àwòwò tiri wọ́ ìdọ̀bálẹ̀ ń tẹ̀bìtì. Gbígbín bá sú àfàyẹ ẹ̀kọ́ ni, gbéjàpá sú àfàyẹ ẹ̀kọ́ ni, mágbẹ̀yìn mágbẹ̀yìn ńlàgbá lédì dùn tàkútẹ̀ èkúté yín erin ló mú kẹ yọ bí òrí, kẹ parẹ́ mọ́lẹ̀ bí ẹ̀kan òjò, ká fẹ́ kù bí erin ni, kẹ parẹ́ bí òṣùmàrè, kẹ fẹ́ lọ gbé kòrókòró, kẹ tán bí ọdún eégún. Bájá bá gbé eégún adọ̀bálẹ̀ gbọ́ọ̀rọ̀. Ẹni ọba dárí sapá apá pa wọ́n ni. Èèyàn tó bá dárí sọ̀rókò ìrókò akò wọ́n. Igi tó bá forí sọ èrùkù ìrùkù akò wọ́n dànù. Ọjọ́ tí ìgbín bá ti fẹnu kan yọ, ọjọ́ náà ní tán láyé. Ẹ ti dẹ̀gbín lónìí o, iye ara yín ti tán, àpọ́nlé ara yín ti wọlẹ̀. Igúnnugún la wọ àtẹ́ká, àkàlà la wọ àtẹ́gbà. Ọjọ́ gúnnugún ti tẹ́ lọ́wọ́ Olódùmarè, ẹni tí ń tẹ́ káàkiri ayé po. Àti Gani o, àtẹ̀yìn ọmọ ìsọ̀ǹgbè, àlókò tó pewú, alòlò gbàjá, àríkọ́kùn ṣiṣẹ́ oníṣẹ́, ọmọdé lọ́pọlọ sí aníkọ́sẹ́, àgbà lọ́pọlọ sí aníkọ́sẹ́. Ọtí tó lòun ọ̀pájá ò lè pajá, ọ̀gọ̀rọ̀ tó lòun ọ̀pàgbò ò lè pàgbò, ìgèlègélé tó lòun ọ̀pọ̀bùkọ̀ ò lè pòbùkọ̀. Ìgbójójó lórúkọ à ń pekú, ọ̀dànjójó lórúkọ à ń pàrùn, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́ mọ lẹ́sẹ̀ kún mọ́ terúterú lórúkọ à ń pèsè àsí, adétúká lórúkọ à ń pè fún, adẹ́rìnàká lórúkọ à ń pè wọ èso ọ̀dàrà. Ìbá sọkùnrin ní sàásìmí, ìpè lákìí pàgbọ̀nrín, ìbá sọgbọ̀nrín ni ọmọ rí igbá kéré-dì jókòó, bọ́bá sọmọdé ni ìbá sàgbàlagbà, ẹni dèrú lérú tọ̀. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ dásà sí padà síbi tó ti wá. Òkè sèrèbìtì sórí sóńsó, ọ̀tá sèrèbìtì ó ń gbélé ayé, òòrùn sèrèbìtì ó ń gbókè ọ̀run, àbàtà ńlá gba rẹ̀ ẹlẹ́gbàgé oko, èwèrèpè ọgbà rẹ̀ láàgé ọdán, àgbàrá ń lọ lóde kọ̀ yé.
Ìyálé onílé ibonígbé lọ, onílé lágòólù ni. Ọ̀pọ̀lọpọ̀ èrìtì balẹ̀ bí òjò. A kì í gorí obì pè mí. Ẹni bá gorí obì tó pè mí, dariwo bá ń darí wọn sọ́run. Dariwo ọ̀ṣọ́lọ́ba gorí obì tó pè mí, dariwo bá ń darí ẹ̀ sọ́run. Dariwo ìyá oyíbóyí lọ́ba gorí obì tó pè mí, dariwo bá ń darí ẹ̀ sọ́run. Dariwo bàbá eléyín mi yomi yó lọ́ba péré mi níbi, dariwo bá ń darí ẹ̀ sọ́run. Dariwo ara ní mọ̀ yá, orúkọ àpèfá, èrò ní mọ̀sán, orúkọ àpèsù, agangaran ní mọ̀rún, orúkọ àpèwọ̀ ògún, ẹ̀yẹ ní mọ̀rẹ̀, orúkọ àpẹ̀yìn àjẹ́. Bẹ́ẹ̀nikẹ́ni bá dojú ibi kọ mí, ẹ̀yin ní ń bá wí, kì í ṣe mi. Olúwa rẹ̀ ó fira rẹ̀ di, kọ́ fọmọ rẹ̀ di. Ojú ewúrẹ́ wọn ti fọmọ rẹ̀ rúbọ, ojú àgùntàn wọn ti fi tiẹ̀ sóògùn. Ìjókòó lè sùn wà títí gbẹ̀ràn. Ojú kan tẹ́ wà náà ní kẹ́ gbé kọlù wọn o. Apá kì í kọ́sẹ̀, apá kì í kápátá, apá àwọn rí wọn kì í kági oko. Ọjọ́ àwọn rí wọn bá dì máròkò náà ni òpòpò mú. Ẹnìkan kì í dárí sọ Ṣàngó lọ́rùn. Ọjọ́ tí ẹyin díẹ̀ bá ti dárí sèṣù, ọjọ́ náà ni lẹ́ẹ̀dọ́ mú. Ọjọ́ táwọn OPC tàbí àwọn ọ̀tá lẹ́nu mọ́dẹ̀yìn tí wọ́n bá ti péré mi, ọjọ́ náà ní kílẹ̀ ó dò wọ́n mú o. Ìwọ ilẹ̀ ògẹ́rì afọkọ́yẹrí pèkìtì àpò òlòló ló ń gbẹdú dàsẹ́ dèpẹ̀nù gbígbé ní mìbí kàlùkàlù gbígbé ní kó gbé wọn mi o. Ní wàràwàrà wàràwàrà láàrí kú ìdè, wàràwàrà kankan lẹ́wọ́ iná jóni, wàràwéré lọ́mọdé bọ́ ogun èsìsì, ìjókíjó níjó asínwìn, ìyọ̀kíyọ̀ lọ́mọ làǹdẹ̀rẹ̀ yọ̀, àfòpiná ní fara rẹ̀ jóná rẹ̀rẹ̀ òdòdó ògbà kì í kádùn, esùkù tó bá ti rí dí àgbá igbó ní gbé àlọ́ rámirámi làárí o. Àyírábọ̀ rẹ̀ iye ẹni tí bá ń bá mi sọ̀tá, iye gbogbo àwọn tó kóra wọn jọ wọ̀nyí tí wọ́n ń ṣépè, tí wọ́n ń pa sánlẹ̀mí àkàndá ọ̀rọ̀ Awíkonko lórí ẹ̀là ìwòrì ń jẹ́ rábọ̀ wọn ẹ̀là ìwòrì, torí pé àpádárí ń tọ́ka, àpálàyà ń tèrè, àfọkọ́gùn ń tekòló, àtẹ̀mọ́lẹ̀ ń tèrà, ṣẹlẹ̀ṣẹ̀ kú sójú ọtí. Ẹ̀là ìwòrì ń jẹ́ rábọ̀ àwọn ọ̀tá mi. Ẹ̀là ìwòrì, ẹ̀ rí pé mi yàtọ̀ sí Yèyé Dára. Mo ti wí fún yín tẹ́lẹ̀ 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 rí wípé mi kì í sọmọ Èkó, ìbílẹ̀ pọ́nrán ni mí. Ọ̀wáríwọ̀ Yèyé Dára, mágbẹ̀yìn mágbẹ̀yìn làgbà lédè dùn, kọ́ ṣẹ́gun ọ̀tá kọ́ rẹ́yìn òdì, akọ ajá abẹ́yìn wọn wọn, àyìnrín agbègbọ́nra jìgìjìgì, ẹ̀yin lẹ̀ gorí àtàǹgbá yẹdúyẹdú, bẹ́ẹ̀ tí ń gbá yẹdúyẹdú lẹ̀ ń gbé wọn lọ́mọ lọ, bẹ́ẹ̀ tí ń gbé wọn lọ́mọ lọ, ẹ gbọ́dọ̀ fọwọ́ kọ́ mọ́ Odùduwà. Yèyé Dára, ó ti dọ́mọ Odùduwà lónìí o. Ológbò dúdú etí àjà, akọjá aborí gbóngbó, èsì abèrò gèlò, ajá yìí yé wọ̀lú, ẹ̀bọ̀ra tí ràn mọ́ lójú kankan kan, òtìká lára rẹ̀ rọ́jà ìdìbò mẹ́kùn. Yèyé Dára nìkan ni Ọlọ́run ọba ló fi ṣèkejì. Sunkún gbadé ọmọ adó, òsèmìnì gbókùn, ajíkágboro, arìnkágboro, òjìkùtù fọmọ ìgboro bọ́jú, ara ní mọ yá, èrò ní mọ sàn, agangaran ní márùn, ẹ gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ Odùduwà àṣẹ. Ìgbẹ́ kì í dárí sọyọ̀, iná kì í dárí sómi, kọjá kàrà gbogbo ọ̀tá elépè, kọjẹ́rí elénìní, àfòrò ẹni wẹ́lọ̀, agbẹ́jọ́ ẹnìkan dáàgbà òsìkà. Bọ́bá wá ṣe bíi tèmi àkàndọ̀rọ̀ Awíkonko ni bàbá mọ̀pọ̀ lọ́tí ọjọ́ kọ̀ǹkọ̀ ayọ̀ǹda rẹ̀ ni ìṣúró oko abìta gùdùgùdù àtà àtòkùn ó di ń tẹ̀pà ẹ̀pà kẹ́ẹ̀pà kan ló ta tán fi bí jànjàn gbàdé ẹ̀dá ẹni òdúkọ̀ níta bá gbé wálé ayé ni tẹ́ni àbímọ́ ni tèmi kì í ṣàwòsè ṣe mọ́ dáyé bára mi gẹ́gẹ́ bí àkàndá. Ẹbọ jíjẹ kì í hun gún, òkú jíjẹ kì í hun àkàlà, owó àná ò gbọdọ̀ sún ní náà, bòjìlá òkúkú ríbi sáré fóòrùn kò síbi tẹ́ fẹ́ tì mí sí o. Ọ̀wárí wọ Gani Abíọ́dún Ìgè Àdùbí Adams, gbogbo èyí tó ń ṣe yìí, ta ló fi ọlọ́kàn balẹ̀ pẹ́sàn ò ní pé ayé ni rọ́ máa wo ni ọ̀run ògbèké awo lòún náà èésù níwà awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ló dín fáfá sílẹ̀ tí sọba ìlú àbọ̀ wá bá ńjọ́ tí wọ́n lọ ìlú òdì kejì rèé sáwó ọkọ̀ roko ọkọ̀ darí wálé ni àdároko àdádẹ́yìn bọ̀ orí àti gbeníbo lẹ́ ń lọ àti pé ọjọ́ wo lẹ́ dẹ̀yìn, wọ́n láwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn, ìgbà táwọn dẹ̀yìn nìkan làwọn ò lè sọ, ṣùgbọ́n bí àwọn bá padà dé ẹ̀san ni o, torí èèyàn ò ní lọ́gi kọ́mọ́ padà wá wò gbogbo ń tán ń gbè lónìí ńlọ padà wó lọ́la. Gani Abíọ́dún Ìgè Àdùbí Adams àtẹgbẹ́ òsì, ẹgbẹ́ ẹ̀yà tẹ́ kóra yín jọ, tẹ́ pera yín lóòdùà People's Congress, ṣùgbọ́n tẹ́ ń Ṣépè fún Odùduwà, tẹ́ ẹ sì ń ṣépè fún ọmọ Odùduwà, ẹ mọ̀ pé ẹ ti ṣẹ̀sìn ayérayé. Ẹ ń dórúkọ ọmọ Yorùbá lára. Ẹ láǹfààní tẹ́ ẹ ṣe fúnra Yorùbá rí, àfi kẹ́ ẹ gbàyàwó oníyàwó, àfi kẹ́ ẹ lọ́ni lọ́wọ́ gbà, àfi kẹ́ ẹ fòkùn síkà, àfi kẹ́ ẹ máa jáde kiri. Part one lèyí. Tẹ́ bá gbìyànjú fún mi lésì, èmi àti yín ọjọ́ náà tán bí owó ni. Tó Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró Awígbogbo asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, wọ́n kéde ọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fà á yọ láìpẹ́ rárá. Like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Awíkonko TV, Awíkonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Àṣà Yorùbá TV, Omi Ìmọ̀ràn, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV, ní tẹ́ ẹ ti ń wo itú bàbá ìta, specially dedicated for late Prince Gbẹ̀ngà Adébóyè, fún wọn tán jẹ́ngbẹ́ tíèlì kọ́lọ̀ ń ọ̀dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rí. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwà ṣe wò.